Dédé àsìkò yìí ní gbogbo ibi tí wọ́n bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyìn. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sétí gbọ̀nyìn lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹgbẹ́ òṣèlú kan ni wọ́n ti tako ìgbìmọ̀ ètò ìpolongo èyí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe àgbékalẹ̀ rẹ̀. Gómìnà ìpínlẹ̀ Borno ni ó ti ṣe ìlérí wípé ìjọba ń ṣiṣẹ́ láti rí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé padà láyọ̀ àti àlàáfíà. Àwọn òṣìṣẹ́ ẹ̀rọ Àríkẹ́ ni wọ́n ti ń bẹ̀bẹ̀ lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí àwọn èèyàn ṣe kọ̀ láti ra ohun tí wọ́n gbé dání. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àṣeyọrí Hamzat ni ó ṣe pàtàkì fún ìdàgbàsókè ní ìpínlẹ̀ Èkó. Àwọn agbésùmọ̀mí ni wọ́n ti ṣekú pa àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn méjì ní ìpínlẹ̀ Ondo. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Victor Osimhen ni ó ti gùnkè sí ipò kẹta nípa ti àwọn agbábọ́ọ̀lù ilẹ̀ òkèèrè tí wọ́n ti gbá bọ́ọ̀lù wọlé jù fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúòpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Òtàláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹgbẹ́ òṣèlú APM ni wọ́n ti bọnu àtẹ́ lu ìgbìmọ̀ ètò ìpolongo èyí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe àgbékalẹ̀ rẹ̀, wípé àwọn ẹni wọ̀nyí ni wọ́n jẹ́ olóṣèlú tí wọn kò ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn ará ìlú, tó jẹ́ pé àwọn ará ìlú ti sọ ìgbàgbọ́ nù nínú àwọn ẹni wọ̀nyí. Ẹgbẹ́ òṣèlú yìí ni wọ́n sọ ọ́ di mímọ̀ pé gbogbo àwọn tí wọ́n wà nínú ìgbìmọ̀ yìí ló jẹ́ àwọn ènìyàn tí àwọn ènìyàn ti bu ẹnu àtẹ́ lù, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, látàrí ètò ìdìbò èyí tí ó wáyé kọjá. Akọ̀wé fún ẹgbẹ́ òṣèlú APM, Abubakar Yusuf, ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde nígbà tí ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn orúkọ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi léde ló ti fi hàn wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni kò sí ní ipò láti rí àtìlẹ́yìn gbà láti ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà látàrí bó ṣe ṣe sí ní ipò aláṣẹ. Gẹ́gẹ́ bó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹni tí ó mú gẹ́gẹ́ bí adarí gbogbogbò, ìyẹn gómìnà àná ní ìpínlẹ̀ Zamfara, Abdulaziz Yari, ni ó jẹ́ ẹni tí àwọn agbésùmọ̀mí sì ń dẹ ọdẹ rẹ̀ fún àwọn ìwà kan èyí tí ó wáyé ní ìpínlẹ̀ rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó ti wà ní ipò náà fún ọdún 3.5 báyìí ni kò lè ṣe àwọn nǹkan kan tí àwọn ará ìlú fẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ẹni wọ̀nyí ni kò yẹ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ di mímọ̀ pé òun fẹ́ fi sínú ètò ìpolongo rẹ̀. Gómìnà ìpínlẹ̀ Borno, Babagana Umara Zulum, ni yóò ti sọ di mímọ̀ pé ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ náà ni wọ́n ti ṣiṣẹ́ papọ̀ takuntakun láti rí wípé àwọn akẹ́kọ̀ọ́ 44 tí wọ́n jí gbé ní ìlú Musa ní ìjọba ìbílẹ̀ Askira Uba ni wọ́n gba òmìnira láyọ̀ àtàlàáfíà. Zulum ló sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ẹtì Friday níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn òbí àti alágbàtọ́ àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé, tí ó sì sọ di mímọ̀ pé ìgbìyànjú ń lọ lọ́wọ́ láti rí àwọn ọmọ náà gbà padà láyọ̀ àti àlàáfíà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe jí wọn gbé ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún tí a wà yìí, Zulum bá àwọn mọ̀lẹ́bí yìí kẹ́dùn, tó sì sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti pa á láṣẹ fún gbogbo àwọn àjọ elétò ààbò láti máa ṣiṣẹ́ takuntakun láti rí pé wọ́n gba àwọn ọmọ náà sílẹ̀ láyọ̀ àti àlàáfíà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ló tún fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí wọ̀nyí. Ó ní òun fẹ́ fi dá wọn lójú pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló wà lórí ọ̀rọ̀ náà, tí ó sì ń gbìyànjú láti rí pé àwọn ọmọ náà padà láyọ̀ àti àlàáfíà. Àwọn òṣìṣẹ́ tí wọ́n jẹ́ ti arábìnrin kan tí gbogbo èèyàn mọ̀ sí Ẹ̀rọ Àríkẹ́ ni wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti máa bá wọn ra ohun tí wọ́n gbé dání, látàrí wípé àwọn ènìyàn kọ̀ láti ra ọjà tí wọ́n ń tà káàkiri nítorí ọ̀rọ̀ òṣèlú tí ó ti ní ọwọ́ ẹni tí ó ní iléeṣẹ́ náà, Falilat Oyètúnjí, tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Ẹ̀rọ Àríkẹ́, níbi ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú fọ́nrán kan èyí tó ti gbòde kan lórí ẹ̀rọ ayélujára láti rí arábìnrin kan tó di agolo kékeré mú, èyí tí ó ní ṣe pẹ̀lú ọjà tí ó ń ti ọwọ́ Ẹ̀rọ Àríkẹ́ wá. Níbẹ̀ ni ó ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ará ìlú wípé kí wọ́n jẹ́ kí ọ̀rọ̀ òṣèlú níbi tí àwọn tí ń tajà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ìwà ará ìlú yóò ṣe ìpalára fún ọjà náà. Gẹ́gẹ́ bí arábìnrin kan ṣe ti pe orúkọ ara rẹ̀ ní.
Rafiat gẹ́gẹ́ bí ẹni tí ó ti jẹ àǹfààní lábẹ́ ètò àti máa ṣiṣẹ́ fún ẹni tí ń ṣe ẹ̀rọ àríkẹ́ yìí, ní pé òun lòun fi ń tọ́ àwọn ọmọ òun. Bákan náà, òun jẹ́ ọ̀kan gbòógì tó ti jẹ àǹfààní látara àwọn ohun tí ẹ̀rọ àríkẹ́ ti ṣe fún òun. Bákan náà ni ó wá rawọ́ ẹ̀bẹ̀ wípé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n má fi ohun tí ìyá náà ṣe nípa ti ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun kó bá ètò ọrọ̀ ajé náà. Bákan náà ni ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ń ta ẹ̀rọ àríkẹ́ yìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ìbàdàn, Èkó, Ọ̀wọ̀, Àgbárá, tí wọ́n sì fi ń ṣe ohun tí ó dáa, ní pé kí wọ́n má jẹ́ kí ẹ̀rọ àríkẹ́ kó wọlẹ̀ látàrí bó ṣe lọ kópa níbi ètò òṣèlú. Bákan náà ni wọ́n rí àwọn Haúsá kan tí àwọn náà ń rawọ́ ẹ̀bẹ̀ lórúkọ ẹ̀rọ àríkẹ́ ní pé kí wọ́n má pa á tì nípa ti ohun tí ó gbé dání. Ẹnìkan torúkọ rẹ̀ ń jẹ́ Bọ̀dé Oyèdélé, tó ti fi ìgbà kan rí jẹ́ akọ̀wé àgbà ní ìpínlẹ̀ Èkó, ni ó ti fi ohùn léde wípé ó ṣe pàtàkì kí ẹni tí ń ṣe adíje dupò gómìnà ní ìpínlẹ̀ Èkó, Ọbáfẹ́mi Hamzat, jáwé olúborí fún ìtẹ̀síwájú àwọn kankan ní ìpínlẹ̀ Èkó. Oyèdélé, ẹni tí ń ṣe ọ̀kan gbòógì adarí nínú ẹgbẹ́ òṣèlú APC, ló sọ eléyìí mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tí ó wáyé ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé òní, níbi tó ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn èèyàn ní ìpínlẹ̀ Èkó wípé kí wọ́n dìbò fún ẹni yìí. Ó ní ìbò wọn ni ó ṣe pàtàkì tí àwọn sì máa kà láti rí i pé wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe ojúṣe wọn. Bákan náà ló sọ dímọ̀ pé ó ṣe pàtàkì, ó sì ṣe kókó láti rí i pé wọ́n fi ìbò wọn gbé Ọbáfẹ́mi Hamzat wọlé láti rí i pé àwọn kankan ń tẹ̀sí ọwọ́ iwájú ní ìpínlẹ̀ Èkó. Ó ní tí ẹgbẹ́ òṣèlú APC bá jáwé olúborí, wọn yóò rí àtúnṣe nípa ti àwọn nǹkan kan, gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀. Ẹni tí ń ṣe Oyèdélé yìí wá ṣe àpèjúwe Hamzat gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì tó ti ní ìrírí láti léwájú fún ìpínlẹ̀ Èkó. Ó ní ìpínlẹ̀ Èkó ni ó jẹ́ ìlú ńlá tí ètò ọrọ̀ ajé ibẹ̀ ń gún régé, pẹ̀lú ìrírí ni ẹnìkan lè fi tẹ̀ sí ọwọ́ iwájú níbi tí èèyàn kan roko tì sí. Ó wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹni tí ń ṣe Hamzat yìí ni ó lè ṣe eléyìí, tí ó sì rọ àwọn ará ìlú bákan náà láti ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn méjì ní ìpínlẹ̀ Ondo ní àwọn agbésùmọ̀mí ti dá lọ́nà, tí wọ́n sì ṣe ikú pa ní ìlú Àkúrẹ́ tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ondo. Wọ́n ní àwọn méjì yìí ni wọ́n ṣekú pa ní ọjọ́ 11 oṣù kẹjọ, níbi tí àwọn aráabí yìí ti kọlù wọ́n níbi tí wọ́n ti ń bọ̀ láti inú oko tí wọ́n ti lọ ṣiṣẹ́ wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí í ṣe agbẹnusọ fún Àmọ̀tẹ́kùn, Jimoh Adéníkan, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní àná òde yìí wípé eléyìí ni ó wáyé nígbà tí àwọn aráabí yìí ṣínà ìbọn lérí àwọn méjèèjì yìí. Wọ́n ní pẹ̀lú bí wọ́n ṣe fi ìwà akíkanjú hàn tó, wọ́n ṣe ikú pa àwọn méjì, wọ́n sì ṣe ìpalára fún ẹnìkan nínú wọn. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé lójú ẹsẹ̀ ni wọ́n ti rán àwọn ènìyàn sí agbègbè náà láti rí i pé wọ́n rí ọwọ́ tó àwọn ẹni wọ̀nyí. Bákan náà, nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni tí ń ṣe adarí wọn tó fi mọ́ gómìnà ìpínlẹ̀ Ondo, Lucky Ayédàtiwa, ló ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí ẹni wọ̀nyí, gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé òṣùbà káre fún wọn nípa ti ìfarajìn wọn láti máa ṣe ààbò fún àwọn ará ìlú náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ló ti bọ́ sí ipò kẹta ní orí tábìlì nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray gẹ́gẹ́ bí àwọn agbábọ́ọ̀lù láti ilẹ̀ òkèèrè tí wọ́n ti gbá góòlù wọlé jù fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Victor Osimhen ló ṣe àṣeyọrí yìí nígbà tó mi àwọn fún ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ níbi àṣeyọrí tí ó wáyé lánàá. Ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ó parí sí àmì ayò 4-0 níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí. Wọ́n ní Victor Osimhen ló ti bọ́ sí ipò kẹta pẹ̀lú góòlù 62, ìrànlọ́wọ́ 16 tó ti gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Victor Osimhen, ẹni tí ó ń lépa ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Argentina Mauro Icardi tó ti gbá góòlù púpọ̀ wọlé pẹ̀lú ẹnìkan tó wà ní ipò kejì. Ní báyìí, Victor Osimhen ló wà ní ipò kẹta. Victor Osimhen ló ti jẹ́ agbábọ́ọ̀lù àkọ́kọ́ lẹ́yìn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Brazil Mauro Jardel tí ó ti gbá góòlù mẹ́rin wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ méjì níbi ìdíje orílẹ̀-èdè Turkey. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí Ló ti mú ìròyìn àgbáyé náà wá sí ti gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.